Kọ́láwọ̀lù, dákun, kí ni mo gbọ́ tó sọ́nsìn?
Pé kó wá lọ́mọ lé.
Kí n wá lọ mọ ilé rẹ, kí ni ba lè ṣẹlẹ̀? Sáà rẹ yá sá, oníbàárà rẹ ń bọ́ lè bọ̀ o, kí ni ìtumọ̀ yẹn?
Àwẹ̀lé, ní sùúrù. Ló wà nù pé kọ́ ọ lọ lé àfẹ́sọ́nà rẹ, àbí? Ó dà bí n bá bí ọ léèrè nísìn, sọmọ bí lèmi ṣe rí. Mo ṣe ní wípé kémi rẹ jọ lọ lé.
Ẹ wá gbà mí, ẹ wá gbà mí, lẹ́gbàá wo sígbà wo ní kí n ti wá lọ mọlé rẹ? Ọ̀rọ̀ rẹ ti yé mi. O fẹ́ fi iṣu rẹ jẹ́ epo mi, àbí o fẹ́ dá mi lábẹ́ lu? Kò lè ṣeé ṣe. Ẹ dákun, Kọ́láwọ̀lù, tó fẹ́ gbọ́, láti wákàtí lọ, ìṣe mọ́ wákàtí ọ̀wọ̀ yìí, bẹ́ẹ̀ ni ìṣe mọ́.
Àwẹ̀lé, Àwẹ̀lé, kò tí ì lè tó òun. Kí n mọ ní bí mo ṣe wà yìí, ìmọ̀ ń jẹ̀sùn lásán ni, èyí ń fi nǹkan kan jẹ̀sùn mi, èyí sì ń ṣe bàbá onígi tí ń sọ pé mo nígi tí mo fẹ́ fi dábẹ̀rẹ̀ Ọ̀dà, kò sí ọ̀nà, o ti sọ pé ọ̀lọ́ lé mi, kò sábúrú ń bẹ̀.
Yọ lára rẹ.
Bọ́ọ̀ bá fẹ́ mọ̀, bọ́ọ̀ bá fẹ́ mọ̀, kò sí ọ̀nà, ọ̀yà já yọ kúrò.
Ẹ dákun, fara ò sí rẹ balẹ̀. Tó fẹ́ gbọ́, àti pé kí n wá lọ mọ ilé rẹ o, àti pé kí n má wàá mọ́ o, ìǹtí ẹ̀ wá ṣe mọ́. Wá gbọ́, tó o bá fẹ́ sórí ibú, mọ́ pè mí mọ́, mọ́ pè mí mọ́ o.
Àwẹ̀lé.
Mo rí ọ ná.
Àwẹ̀lé, kò lè tó òun.